Lọ́jọ́ 7 oṣù kẹfà ọdún 2025 yìí ní àrá àti mọ̀nàmọ́ná sán pa akẹ́kọ̀ọ́ ìmọ̀ ète engineering student kan ní fásitì Covenant, ìyẹn Covenant University, níbi tó ti ń gbá bọ́ọ̀lù. Ìwé ìròyìn Legit gbé pé Mọ̀dí Nwese Daniel ń gbá bọ́ọ̀lù lásìkò tójò ń rọ̀ nínú ọgbà fásitì ọ̀hún ní mọ̀nàmọ́ná kọ yànrànyànràn lójú ọ̀run tó sì sán pa á. Daniel padà gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Ọ̀gbẹ́ni yìí ń rìn nínú òjò ní mọ̀nàmọ́ná bá kọ mọ̀nàmọ́ná lójú ọ̀run tára sì sán pa á. Ṣùgbọ́n mọ̀nàmọ́ná náà kò pa á dànù, ó láǹfààní láti mórí bọ́. Ọmọdébìnrin yìí ń ṣeré níta ní mọ̀nàmọ́ná bá sá sàràsàrà lójú ọ̀run tó sì sán pa igi ọ̀pẹ tó wà nítòsí rẹ̀. Bákan náà, ní kété tọ́gbẹ́ni yìí kò ń ta làrá sán pa igi tó wà níwájú ilé náà tó sì fà á ya pẹ́rẹpẹ̀rẹ. Orí ló kó ọ̀gbẹ́ni yìí náà yọ. Béèyàn bá fi lè gbọ́ tí àrá ń dún gbùrùgbùrù, èèyàn ti wà nínú ewu kí àrá sán pààyàn nìyẹn. Ṣùgbọ́n ṣá o, lára ohun tá a kọ́ nínú fọ́nrán yìí ni pé kì í ṣe àrá thunder ló máa ń sán pa àwọn èèyàn. A ó kọ́ bó ṣe jẹ́ pé mọ̀nàmọ́ná lightning ló máa ń sán pa àwọn èèyàn, ẹranko àtàwọn nǹkan míì lórílẹ̀. Ní kété tẹ́ ẹ bá ti gbọ́ tí àrá ń dún gbùrùgbùrùgbùrùgbùrù, ẹ yáa tètè wá inú ilé kan tàbí inú ọkọ̀ kan sáwọ̀. Ṣùgbọ́n inú ọkọ̀ tá à ń sọ gbọ́dọ̀ jẹ́ èyí tó ṣe pé gbogbo àwọn ike àti fùjọ̀fùjọ̀ tí wọ́n kó sínú rẹ̀ sì wà ń bẹ̀ digbidigbi. Kì í ṣe bí àwọn móòlù ẹ̀ tó jẹ́ pé kìkìdá irin nìkan ló máa ń kùn nínú wọn. Ẹ má sá sábẹ́ igi nítorí pé igi wà lára àwọn nǹkan tí mọ̀nàmọ́ná máa ń sán pa. Mo fẹ́ kẹ́ ẹ bá mi dáhùn ìbéèrè yìí. Níbí ní California, àìmọye ìgbà ni iná ti gbé mi rí tí mo bá fẹ́ ṣílẹ̀kùn tí ọwọ́ ilẹ̀kùn náà wá jẹ́ onírin. Èyí ò ṣe mí rí nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n mo fẹ́ mọ̀ bóyá ó ti ṣẹ̀yìn rí nílẹ̀ Yorùbá. Ǹjẹ́ ẹ̀yin ti rí ibi tí mọ̀nàmọ́ná àti àrá ti ṣòro rí? Ṣé ẹ rí ibi tí àrá àti mọ̀nàmọ́ná ti ba àwọn abánáṣiṣẹ́ jẹ́ rí? Abánáṣiṣẹ́ là ń pè ní electronics. Ǹjẹ́ àrá àti mọ̀nàmọ́ná sán pààyàn lójú yín rí? Kí ló ṣóńtọ̀hún? Ṣé ẹ ti rí ibi tí aṣọ ti sá pàràpàrà lásìkò ọyẹ́ rí? Ìbáṣepọ̀ wo ló wà láàrin aṣọ tó ń sá pàràpàrà nígbà ọyẹ́ àti àrá tòun ti mọ̀nàmọ́ná? Ìbáṣepọ̀ wo ló wà láàrin mọ̀nàmọ́ná ojú ọ̀run lightning àti iná mọ̀nàmọ́ná electricity tá a fi ń tan oríṣiríṣi nǹkan nínú ilé? Ẹ tún káàbọ̀ sórí àwọn fọ́nrán mi oníṣísẹ̀ntẹ̀lé yìí tí wọ́n ń ṣe àgbéyẹ̀wò àwọn ìjàmbá ìtọwọ́dá natural disasters. Nínú apá yìí ni mo ti ń ṣe àgbéyẹ̀wò bí mọ̀nàmọ́ná lightning àti àrá thunder ṣe máa ń ṣẹlẹ̀ lọ́dọọdún lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Àwọn èèyàn tó tó 27, 27 people ni àrá máa ń sán pa. Bákan náà, àwọn èèyàn tó tó 243, 243 people ni mọ̀nàmọ́ná lightning máa ń ṣe léṣe lórílẹ̀‐èdè ọ̀hún. Káàkiri àgbáyé lọ́dọọdún, bí 2,000 àwọn èèyàn ni mọ̀nàmọ́ná lightning máa ń padànù. Mo ti fi hàn yín tẹ́lẹ̀ nínú fọ́nrán kan ìṣáájú bó ṣe jẹ́ pé láti inú kùrukùru ni mọ̀nàmọ́ná ti máa ń wá. Ẹ jẹ́ kí n mọ̀ lábala àríwísí tẹ́yin ò bá tí ì rí fọ́nrán ọ̀hún. Báwo wá ni mọ̀nàmọ́ná ṣe máa ń ṣẹlẹ̀ nínú kùrukùru tó fi máa ń fa ìjàmbá lórílẹ̀? Àlàyé mi nínú fọ́nrán yìí kò ní yé yín rárá tẹ́ ẹ bá mọ ohun tá à ń pè ní ọ̀mùnú táwọn olóyìnbó mọ̀ sí atom àtàwọn ohun tó parapọ̀ di ohun tá à ń pè ní ọ̀mùnú yìí. Ọ̀pọ̀lọpọ̀ fọ́nrán ni mo ti ṣe láti ṣàlàyé ọ̀mùnú, ṣùgbọ́n mo mọ̀ pé ẹ̀yin olólùfẹ́ iṣẹ́ ìwádìí yìí kan lè má ti rí àwọn fọ́nrán náà. Ìdí nìyẹn tí màá fi tún àlàyé náà ṣe ráńpẹ́ báyìí. Gbogbo nǹkan tẹ̀ ń rí pátá àtàwọn nǹkan tẹ̀ rí ṣùgbọ́n tẹ̀ ń mọ̀ lára bí afẹ́fẹ́, àwọn èròjà aláìlábùlà pure elements bíi lúèédú carbon tápèjá rẹ̀ jẹ́ olú èédú, lúomi hydrogen tápèjá rẹ̀ jẹ́ olú omi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ló parapọ̀ lóríṣiríṣi ọ̀nà láti di àwọn ohun náà. Lónìí tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, 118 àwọn èròjà aláìlábùlà 118 pure elements la mọ̀ tí wọ́n parapọ̀ lọ́nà oríṣiríṣi di gbogbo àwọn nǹkan tá à ń rí tá a sì ń mọ̀ lára. Ẹyọ tó kéré jù nínú èròjà aláìlábùlà kan tó ṣe pé tá a bá fọ́ sí wẹ́wẹ́ kò lè jẹ́ èròjà náà mọ́ là ń pè ní ọ̀mùnú atom. Bí àpẹẹrẹ, wúrà ìyẹn gold jẹ́ èròjà aláìlábùlà. Tá a bá fọ́ sí wẹ́wẹ́ débi wúrà tó kéré jù, Àwọn ọ̀mùnú wúrà la máa bá níbẹ̀. A jẹ́ pé ẹyọ wúrà tó kéré jù ní ọ̀mùnú wúrà. Bá a bá fọ́ ọ̀mùnú wúrà gold atom kan sí wẹ́wẹ́, kò lè jẹ́ wúrà mọ́. Tẹ́ ẹ bá rí wúrà kékeré kan, ẹ yáa mọ̀ pé ẹgbẹ̀lẹ́gbẹ̀ lọ́nà àìmọye ẹgbẹ̀lẹ́gbẹ̀ àwọn ọ̀mùnú wúrà gold atom ló parapọ̀ di wúrà ńlá tẹ̀ ń rí. Tí àpẹẹrẹ yẹn kò bá yé tó, ẹ jẹ́ ká fi ìka yín ṣe àpèjúwe. Bí a bá wo àwọn ọ̀mùnú tó parapọ̀ di ìka yín, àwọn ọ̀mùnú bíi lúèmí oxygen tápèjà rẹ̀ jẹ́ olú èémí, lúomi hydrogen àti lúèédú carbon la bá níbẹ̀. Àwọn ẹ̀rún particles mẹ́ta gbòógì ló parapọ̀ di ọ̀mùnú. Àwọn ni olójú proton tó ní àṣẹ mọ̀nàmọ́ná ojú, positive electric charge, olódì táwọn òyìnbó mọ̀ sí electron tó ní àṣẹ mọ̀nàmọ́ná òdì, negative electric charge, àti aláìláṣẹ neutron tí kò ní àṣẹ mọ̀nàmọ́ná kankan. Báyìí ni mo ṣe ṣàlàyé ẹ̀ nínú fọ́nrán kan ìṣáájú. Gbogbo átọ́ọ̀mù ló jẹ́ pé ẹ̀rún mẹ́ta gbòógì ni wọ́n ní. Àwọn ẹ̀rún yìí ni olójú táwọn òyìnbó ń pè ní proton, olódì tí wọ́n ń pè ní electron àti aláìláṣẹ tí wọ́n ń pè ní neutron. Olójú ni ẹ̀rún tó ní àṣẹ mọ̀nàmọ́ná ojú, olódì ni ẹ̀rún tó ní àṣẹ mọ̀nàmọ́ná òdì, aláìláṣẹ ni ẹ̀rún tí kò ní àṣẹ mọ̀nàmọ́ná kankan. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀, mọ̀nàmọ́ná òun ni electricity. Olójú àti aláìláṣẹ ló parapọ̀ di kókó tó wà nínú átọ́ọ̀mù. Olódì ló wá ń sáré yípo àwọn méjèèjì. Iye olójú tó wà nínú átọ́ọ̀mù kọ̀ọ̀kan ló ń sọ irú kẹ́míkà tí átọ́ọ̀mù náà jẹ́. Fún àpẹẹrẹ, olójú ẹyọ kan péré ló wà nínú átọ́ọ̀mù hydrogen. Bí olójú ẹyọ kan tó wà nínú átọ́ọ̀mù hydrogen bá fi lè di méjì, átọ́ọ̀mù náà kò lè jẹ́ átọ́ọ̀mù hydrogen mọ́. Ó ti di átọ́ọ̀mù helium nìyẹn. Ohun tó ṣe pàtàkì fún wa láti mọ̀ nípa ọ̀mùnú atom nínú fọ́nrán yìí ni irúfẹ́ ìbáṣepọ̀ tó wà láàrin olójú proton àti olódì electron. Àwọn olójú àti olódì máa ń wára wọn kiri ni. Ohun tó fa èyí ni pé àṣẹ òdì kejì ni wọ́n ní síra wọn. Bí olójú proton kan bá wà tí kò ní olódì electron, ara rẹ̀ kò ní balẹ̀ rárá àfi tó bá rí olódì tí yóò pa oró àṣẹ ojú positive charge tó ní. Àṣẹ mọ̀nàmọ́ná ojú positive electric charge ni olójú proton ní nígbà tó ṣe pé àṣẹ mọ̀nàmọ́ná òdì negative electric charge ni olódì ní tiẹ̀. Ọ̀kọ̀ọ̀kan wọn máa ń wá ìkejì ní láti poró neutralize àṣẹ tí wọ́n ní. Ìdí nìyí tó fi jẹ́ pé iye olójú tó bá wà nínú ọ̀mùnú atom kan náà ni iye olódì tó máa ń wà nínú rẹ̀. Nígbà tí iye olódì bá ṣe déédéé pẹ̀lú iye olójú tó wà nínú ọ̀mùnú kan la máa ń sọ pé ọ̀mùnú náà kò ní àṣẹ mọ̀nàmọ́ná. Irúfẹ́ àwọn ọ̀mùnú yìí la máa ń pè ní ọ̀mùnú aláìláṣẹ, neutral atom. Ṣùgbọ́n ṣá o, nígbà míì ọ̀mùnú kan lè pàdánù olódì kan, èyí tá á jẹ́ kí iye àwọn olójú tó wà nínú rẹ̀ pọ̀ ju iye àwọn olódì lọ. Èyí tó túmọ̀ sí pé àṣẹ ojú rẹ̀ ti pọ̀ ju àṣẹ òdì tó ní lọ. Béyìí bá ṣẹlẹ̀, ara ọ̀mùnú náà kò ní balẹ̀ torí pé àṣẹ ojú positive charge tó ní ti pọ̀ ju àṣẹ òdì negative charge tó ní lọ. Fún ìdí èyí, ńṣe ni yóò máa wá olódì electron kan láti poró àṣẹ ojú positive charge tó pọ̀ lápọ̀jù lára rẹ̀. Nídàkejì ẹ̀wẹ̀, ọ̀mùnú kan lè jèrè olódì electron kan kúnra rẹ̀, èyí tá á mú kí àṣẹ òdì tó ní kó pọ̀ ju àṣẹ ojú rẹ̀ lọ. Èyí á mú kí ọ̀mùnú náà máa wá ọ̀nà láti pàdánù olódì kan tó lé lára rẹ̀ yìí. Ọ̀mùnú tó ní àṣẹ gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé rẹ̀ yìí, bóyá àṣẹ ojú positive charge ni o tàbí àṣẹ òdì negative charge, là ń pè ní aláṣẹ táwọn òyìnbó mọ̀ sí ion. Aláṣẹ tí àṣẹ ara rẹ̀ jẹ́ àṣẹ ojú positive charge là ń pè ní aláṣẹ ojú táwọn olóyìnbó mọ̀ sí cation. Aláṣẹ tí àṣẹ ara rẹ̀ jẹ́ àṣẹ òdì là ń pè ní aláṣẹ òdì táwọn òyìnbó mọ̀ sí anion. Bí olójú àti olódì ṣe máa ń wára wọn kiri náà ni aláṣẹ ojú àti aláṣẹ òdì náà máa ń wára wọn kiri. Bí aláṣẹ ojú ṣe máa ń wá olódì tí yóò bá pa oró àṣẹ ojú tó ní náà ni aláṣẹ òdì máa ń wá ọ̀nà láti pàdánù olódì tó lé nínú rẹ̀. Báwọn méjèèjì bá fi lè ríra wọn, gbàgì ni wọ́n ó so mọ́ra wọn pẹ̀lú eré burúkú.
Ọ̀rọ̀ ìbáṣepọ̀ láàrin aláṣẹ ojú àti aláṣẹ òdì yìí mú mi rántí ọ̀rọ̀ kan tí bàbá bàbá mi, ìyẹn grandpa mi, bàbá ẹlẹ́pọ̀n mọ́sà máa ń sọ pé àhán pàdé ẹni tí yóò hàn pa. Ẹnu mi kọ́ lẹ́ẹ̀tì gbọ́ àwọn ọ̀rọ̀ tó sọnù nínú gbólóhùn yẹn. Àwọn olólùfẹ́ iṣẹ́ ìwádìí yìí ti jẹ́ kó yé mi pé àwọn ọmọdé ń wo ètò yìí, ṣùgbọ́n tẹ́yin bá mọ gbólóhùn yẹn, ẹ kọ sábàlá àríwísí, ìyẹn comment section. Bó tiẹ̀ jẹ́ pé aláṣẹ ojú àti aláṣẹ òdì máa ń fara wọn mọ́ra ni, aláṣẹ ojú kan àti aláṣẹ ojú mìíràn máa ń takora wọn ni. Bákan náà ló ṣe jẹ́ pé aláṣẹ òdì kan àti aláṣẹ òdì míì máa ń takora wọn ni. Ìdí nìyí táwọn onímọ̀ ìjìnlẹ̀ fi máa ń sọ pé fífà làwọn àṣẹ òdì, opposite charges, máa ń fara wọn mọ́ra, táwọn òyìnbó máa ń sọ báyìí pé opposite charges attract, àti pé títakò làwọn àṣẹ kan náà máa ń takora wọn, táwọn òyìnbó á tún máa sọ báyìí pé like charges repel. Nígbà tá a ti wá gbàgbọ́yé ohun tá à ń pè ní ọ̀mùnú, atom, irúfẹ́ àwọn ọ̀mùnú tó wà àti bí àwọn ẹ̀yà ara wọn ṣe ń ṣiṣẹ́, a ti ṣetán láti mọ pàtó bí mọ̀nàmọ́ná ṣe máa ń kọ yànrànyànràn lójú ọ̀run àti bí àrá ṣe máa ń sán gbàùgbàù nínú sánmọ̀. Báyìí ni mọ̀nàmọ́ná àti àrá ṣe máa ń ṣẹlẹ̀. Inú kùrukùru ni ìgbésẹ̀ tó máa ń yọrí sí mọ̀nàmọ́ná àti àrá ti máa ń bẹ̀rẹ̀. Ṣùgbọ́n ṣá o, àlàyé tí mo fẹ́ ṣe yìí jẹ́ èyí tí àríyànjiyàn lè wáyé lórí ẹ̀ láàrin àwọn onímọ̀ ìjìnlẹ̀, nígbà tó ṣe pé kò sẹ́ni tó tíì wọ inú kùrukùru lọ láti lọ fojú gan ní pàtó bí mọ̀nàmọ́ná ṣe máa ń bẹ̀rẹ̀. Ìdí tó fi ṣòro láti fojú gan ní èyí ni pé agbára mọ̀nàmọ́ná pọ̀ débi pé ó lè pààyàn dànù lẹ́yẹ òsọ́ka. Ṣùgbọ́n àlàyé tí mo fẹ́ ṣe yìí ló jẹ́ gbajúgbajà láàrin àwọn onímọ̀ ìjìnlẹ̀ gẹ́gẹ́ bí àlàyé tó fẹsẹ̀ rinlẹ̀ jù. Ó yá, ẹ jẹ́ á tẹ̀síwájú. Nígbà tóòrùn bá ràn, á kóná yá àwọn omi tó wà lórí ilẹ̀ àtorí òkun. Èyí á jẹ́ káwọn omi yìí di omi abáfẹ́fẹ́ rìn, water vapour, ìyẹn àwọn omi tó wà nípò gáàsì. Àwọn omi abáfẹ́fẹ́ rìn yìí á gba ojú òfurufú lọ níbi tí wọn ó ti máa sarajọ gẹ́gẹ́ bí kùrukùru. Mo ti ṣàlàyé bí kùrukùru ṣe ń sarajọ tẹ́lẹ̀ àti bí wọ́n ṣe máa ń rọ̀ padà sílẹ̀ gẹ́gẹ́ bí oríṣiríṣi àwọn àrọ̀wálẹ̀, precipitation, bíi òjò, rain, yìnyín, sleet, lẹ́fú, snow, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tẹ́ ẹ̀ bá tí ì rí fọ́nrán náà, ẹ jẹ́ kí n mọ̀ lábala àríwísí. A gbọ́dọ̀ mọ̀ pé kì í ṣe gbogbo kùrukùru ló máa ń yọrí sí mọ̀nàmọ́ná àti àrá. Irúfẹ́ kùrukùru kan tá à ń pè ní òkìtì kùrukùru, cumulonimbus cloud, ló máa ń fa púpọ̀ gbogbo àwọn mọ̀nàmọ́ná àti àrá tá a máa ń rí tá a sì máa ń gbọ́. Ìdí tá a ṣe pé kùrukùru yìí ní òkìtì kùrukùru ni pé bí òkìtì ọ̀gàn, ant hill, ló ṣe máa ń rí. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Táyọ̀ Adéwálé àti Ọládiplenty Abe Jerome àtàwọn èèyàn míì náà tó ṣe pé àwọn ni wọ́n dá àbá pé ká máa pe cumulonimbus cloud lórúkọ yìí. Òkìtì kùrukùru náà ni wọ́n máa ń pè ní ìjì aláràá, thunderstorm, tàbí kùrukùru aláràá, thundercloud. Ohun tó máa ń ṣẹlẹ̀ nínú òkìtì kùrukùru tó máa ń yọrí sí mọ̀nàmọ́ná àtàrá nìyí. Níbi táwọn omi abáfẹ́fẹ́ rìn kan bá ti ń dé inú òkìtì kùrukùru, wọ́n á dìpọ̀ di ẹ̀kan pínísín omi, water droplet, àti yìnyín onípàtó ìhun, ice crystals. Atẹ́gùn alágbára kan tá à ń pè ní afẹ́gòkè, updraft, á bẹ̀rẹ̀ sí ní máa gbé àwọn ẹ̀kan pínísín àtàwọn yìnyín onípàtó ìhun yìí lọ láti ìsàlẹ̀ òkìtì kùrukùru lọ síbi òkè rẹ̀ tó tutù bí ẹ̀rọ amómidì, ìyẹn freezer. Bí afẹ́gòkè bá ṣe ń gbé àwọn ẹ̀kan pínísín omi àtàwọn yìnyín onípàtó ìhun lọ sókè ni yóò máa ṣalábàápàdé afẹ́fẹ́ kan tá à ń pè ní afẹ́relẹ̀, downdraft, tóun máa ń gbé àwọn ohun tó wúwo lọ sísàlẹ̀. Àwọn ohun tó wúwo yìí ni yìnyín, sleet, àti yìnyín aláwẹ́, hail. Níbi táwọn ẹ̀kan pínísín omi bá ti ń lọ sókè òkìtì kùrukùru, wọ́n á máa forí gbárí pẹ̀lú àwọn yìnyín àti yìnyín aláwẹ́ tó ń bọ̀ látòkè. Nígbà tí wọ́n bá forí gbárí, wọ́n á dìpọ̀ di ohun kan tá à ń pè ní yìnyín dídẹ̀ táwọn òyìnbó mọ̀ sí graupel. Àwọn yìnyín dídẹ̀ yìí á máa forí gbárí lákọlákọ pẹ̀lú àwọn ẹ̀kan omi àtàwọn yìnyín onípàtó ìhun Tó ń lọ sókè òkìtì kùrukùru. Ìforígbárí wọn yìí máa mú kí àwọn ẹ̀kan omi àtàwọn yìnyín onípàtó ìhún pàdánù àwọn olódì sọ́wọ́ àwọn yìnyín dídẹ̀. Báwọn ẹ̀kan pínísín omi àtàwọn yìnyín onípàtó ìhún bá ṣe ń sarajọ sọ́wọ́ òkè òkìtì kùrukùru, lọ́wọ́ òkè òkìtì kùrukùru yóò ti máa di aláṣẹ ojú táwọn òyìnbó á sọ pé ó ti wà positively charged. Bákan náà, àwọn yìnyín dídẹ̀ tó sarajọ sọ́wọ́ ìsàlẹ̀ òkìtì kùrukùru á jẹ́ kí ìsàlẹ̀ òkìtì kùrukùru náà ó di aláṣẹ òdì táwọn òyìnbó á sọ pé ó ti wà negatively charged. Báyìí ní òkè òkìtì kùrukùru àti ìsàlẹ̀ rẹ̀ yóò ṣe ní àṣẹ tó yàtọ̀ síra wọn. Ẹ rántí pé àwọn àṣẹ méjì tó yàtọ̀ síra wọn máa ń fara wọn mọ́ra ni nígbà tó ṣe pé àwọn àṣẹ kan náà máa ń takora wọn ni. Èyí ló máa ń jẹ́ kí òkè òkìtì kùrukùru tó ní àṣẹ ojú positive charge máa wá ọ̀nà láti sopọ̀ mọ́ ìsàlẹ̀ tó ní àṣẹ òdì negative charge. Kí ló wá máa ń dí wọn lọ́wọ́ tí wọn kì í fi lè tètè sopọ̀ mọ́ra wọn? Ẹ jẹ́ ká tún gbàgbọ́ yé ohun mìíràn náà kí n tó dáhùn ìbéèrè yẹn. Ní kété tí ìsàlẹ̀ òkìtì kùrukùru bá ti di aláṣẹ òdì negatively charged ni àwọn olódì tó pọ̀ nísàlẹ̀ rẹ̀ yóò ti máa ti àwọn olódì tó wà lórí ilẹ̀ àtàwọn ohun tó wà lórí ilẹ̀ lọ sínú ilẹ̀ lọ́hùn-ún. Èyí á jẹ́ kí orí ilẹ̀ àtàwọn ohun tó wà lórí ilẹ̀ di aláṣẹ ojú tó túmọ̀ sí pé wọ́n ti wà positively charged. A jẹ́ pé a ti ní àwọn ààyè mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n ní àṣẹ tó yàtọ̀ síra wọn. Àwọn ni òkè òkìtì kùrukùru tó jẹ́ aláṣẹ ojú positively charged, ìsàlẹ̀ rẹ̀ tó jẹ́ aláṣẹ òdì negatively charged, àti orí ilẹ̀ tòun tàwọn ohun tó wà lórí rẹ̀ tí wọ́n jẹ́ aláṣẹ ojú positively charged. Kálàyé yìí lè yé dáadáa, a ní láti ṣe ìyàtọ̀ láàrin àwọn ohun méjì kan. Àwọn ni múnárìn conductor tí àpèjá rẹ̀ jẹ́ mú iná rìn àti dánádúró insulator tí àpèjá rẹ̀ jẹ́ dá iná dúró. Àwọn múnárìn ní àwọn ohun tó máa ń jẹ́ kí mọ̀nàmọ́ná electricity rìn láti ibìkan bọ́ síbòmíì. Bí àpẹẹrẹ, tẹ́ ẹ bá ti irin tẹ́ ẹ mú lọ́wọ́ bọ ẹnu àbáwọ̀ socket, iná yóò gbé yín. Ẹ dákun, ẹ má dán wò, àpẹẹrẹ lásán ni mò ń fèyí ṣe o. Ìdí ni pé irin tẹ́ ẹ lò jẹ́ múnárìn conductor, ìyẹn ohun èlò tó ń mú kí iná mọ̀nàmọ́ná electricity rìn láti ibì kan bọ́ síbì kejì. Nídàkejì ẹ̀wẹ̀, tẹ́ ẹ bá ti igi gbígbẹ bọ inú iná, iná náà kò ní gbé yín nítorí pé igi gbígbẹ kì í ṣe múnárìn, dánádúró insulator ní í ṣe. Ṣùgbọ́n báwo gan ni iná mọ̀nàmọ́ná ṣe rìn láti inú àbáwọ̀ socket sára yín nígbà tẹ́ ẹ kirin bọ̀ ọ́? Báyìí ló ṣe ṣẹlẹ̀. Nínú àbáwọ̀ socket tó ní iná mọ̀nàmọ́ná electricity nínú, ohun tó ń ṣẹlẹ̀ nínú rẹ̀ ni pé àwọn olódì tó wà lára wáyà ń fò látara òmùnú kan bọ́ sára òmùnú kejì. Báwọn olódì ṣe ń fò látara òmùnú kan bọ́ sára òmùnú kejì yìí ló ń pèsè ìṣànká mọ̀nàmọ́ná táwọn olóyìnbó mọ̀ sí electric current. A jẹ́ pé ìsákàbàkàbà sá mọ̀nàmọ́ná àwọn olódì látara òmùnú kan sọ́mùnú kejì gan-an ló ń fún wa ní mọ̀nàmọ́ná tá a mọ̀ sí electricity. Àwọn olódì electrons tó wà nínú igi gbígbẹ dúró ṣinṣin lára àwọn ọ̀mùnú atom wọn ni. Ìdí nìyẹn táwọn olódì tó ń sá mọ̀nàmọ́ná nínú wáyà tó wà nínú àbáwọ̀ socket kò fi láǹfààní láti ti àwọn olódì tó wà nínú igi gbígbẹ, torí pé àwọn olódì electrons tó wà nínú igi gbígbẹ kò sídìí ni kò jẹ́ kí iná gbé yín. Nídàkejì ẹ̀wẹ̀, àwọn olódì tó wà nínú irin kò fi bẹ́ẹ̀ dúró ṣinṣin nínú àwọn ọ̀mùnú wọn. Ìdí nìyí táwọn olódì inú wáyà tó wà nínú àbáwọ̀ fi láǹfààní láti jẹ́ kí àwọn olódì inú irin náà máa sá mọ̀nàmọ̀nà, tí wọ́n sì mú kí àwọn olódì tó wà lára yín náà máa sá mọ̀nàmọ̀nà. Ìsá mọ̀nàmọ̀nà àwọn olódì lára yín ni iná tó gbé yín. Ohun gbòógì tó yẹ ká rí gbámú nínú àlàyé yìí ni pé eré táwọn olódì ń sá látorí ọ̀mùnú kan bọ́ sórí ọ̀mùnú míì ní iná mọ̀nàmọ́ná electricity tá a fi ń wo móhùnmáwòrán, tá a fi ń tanná lálẹ́, tá a fi ń gbéná wẹ̀rọ wa, tá a sì fi ń dá oríṣiríṣi àrà. Ká wá padà sórí ìbéèrè wa pé kí ló dé táwọn olódì tó wà nísàlẹ̀ òkìtì kùrukùru kò fi fò gbàgì mọ́ àwọn olójú tó wà lókè rẹ̀ tàbí àwọn èyí tó wà lórí ilẹ̀. Ìdí ni pé afẹ́fẹ́ tó wà láàrin ilẹ̀ àti ìsàlẹ̀ òkìtì kùrukùru àtèyí tó wà láàrin òkè òkìtì Kùrukùru àti ìsàlẹ̀ rẹ̀ jẹ́ dánádúró insulator. Ṣùgbọ́n bí àṣẹ ojú positive charge tó wà lókè òkìtì kùrukùru àti àṣẹ òdì negative charge tó wà nísàlẹ̀ rẹ̀ bá ṣe ń pọ̀ sí i ní pápá mọ̀nàmọ́ná tó wà láàrin wọn yóò ṣe máa peléke sí i, títí débi tó ṣe pé afẹ́fẹ́ kò ní láǹfààní mọ́ láti ṣe ìdánádúró insulation láàrin wọn. Ó túmọ̀ sí pé àwọn olódì tó wà nísàlẹ̀ òkìtì kùrukùru yóò padà mú káwọn olódì tó wà nínú afẹ́fẹ́ tó wà láàrin àwọn àṣẹ òdì opposite charges ó padà sáré kàbàkàbà pàdé ara wọn nígbà táwọn àṣẹ yìí bá padà pọ̀ dáàyè kan. Èyí túmọ̀ sí pé pápá mọ̀nàmọ́ná electric field yóò padà borí afẹ́fẹ́ tó jẹ́ dánádúró insulator. Bí pápá mọ̀nàmọ́ná láàrin kùrukùru àti ilẹ̀ ṣe máa ń borí ìdánádúró insulation afẹ́fẹ́ yìí gan ló máa ń fa mọ̀nàmọ́ná tó máa ń kọ yànrànyànràn lójú ọ̀run àti àrá tó máa ń tẹ̀lé. Nígbà táwọn àṣẹ charges bá ti gẹ́kì débi pé wọ́n ti lè kápá ìdánádúró insulation tó wà láàrin wọn, òpó ìyẹn channel àwọn olódì kan tá a mọ̀ sí aṣáájú agbésẹ̀ stepped leader á bẹ̀rẹ̀ sí ní máa lọ sórí ilẹ̀. Aṣáájú agbésẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn olódì tí wọ́n ń sáré pọ̀ láti lọ pàdé àwọn olójú tó wà lórí ilẹ̀. Òpó yìí ló máa ń bẹ̀rẹ̀ mọ̀nàmọ́ná. Ìdí tá a ṣe pé òpó yìí ní agbésẹ̀ ni pé ó máa ń yà kiri ni pẹ̀lú ìgbésẹ̀. Ìdí tó ṣe máa ń yà kiri ni pé ó ń wá ọ̀nà tí yóò fi tètè lè so mọ́ àwọn olójú protons tó wà lórí ilẹ̀ ni. Tó bá ti lọ sápá kan tí ó tètè rí àwọn àṣẹ ojú positive charges tó lè tètè fò látòrí ilẹ̀ pàdé rẹ̀, yóò gbé ìgbésẹ̀ míì láti lọ síbò míì títí tí yóò fi rí òpó àwọn àṣẹ ojú positive charges tí yóò pàdé rẹ̀ lójú ọ̀nà. Òpó àwọn àṣẹ ojú tó máa ń pàdé aṣáájú agbésẹ̀ stepped leader là ń pè ní alúwẹ̀ẹ́ táwọn òyìnbó mọ̀ sí streamer. Ọ̀pọ̀lọpọ̀ àwọn alúwẹ̀ẹ́ ló máa ń dìde látòrí ilẹ̀, ṣùgbọ́n ọ̀kan péré ló máa ń pàdé aṣáájú agbésẹ̀. Àwọn nǹkan tó bá ga lórí ilẹ̀ bíi ilé gíga, igi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ló máa ń súnmọ́ kùrukùru ju orí ilẹ̀ lásán lọ. Fún ìdí èyí, ó ṣeé ṣe kí alúwẹ̀ẹ́ látòrí àwọn ohun tó ga lórí ilẹ̀ tètè pàdé aṣáájú agbésẹ̀ ṣáájú àwọn alúwẹ̀ẹ́ tó ń bọ̀ látòrí àwọn nǹkan tí kò ga lórí ilẹ̀. Èyí túmọ̀ sí pé mọ̀nàmọ́ná lè sánpa nǹkan gíga dípò ohun tí kò ga lórí ilẹ̀. Ìdí nìyí tí wọ́n fi máa ń so ọ̀pá mọ̀nàmọ́ná lightning rod sókè orí ilé. Ohun tí wọ́n máa ń fi èyí ṣe ni láti jẹ́ kí ọ̀pá yìí lè fa aṣáájú agbésẹ̀ sọ́dọ̀ ara rẹ̀, kó sì mú ìṣànká mọ̀nàmọ́ná electric current tó ń bọ̀ láti inú kùrukùru nípasẹ̀ aṣáájú agbésẹ̀ wọnú ilẹ̀ lọ. Ṣùgbọ́n ọ̀rọ̀ nípa pé mọ̀nàmọ́ná lè sánpa nǹkan gíga dípò ohun tí kò ga lórí ilẹ̀ ní í ṣe pẹ̀lú bí ọ̀nà nǹkan tó wà lórí ilẹ̀ bá ṣe jìn tó. Bí ọ̀nà nǹkan gíga bá jìn púpọ̀ sí aṣáájú agbésẹ̀ ju ohun tí kò ga lọ, ó ṣeé ṣe kó jẹ́ pé ohun tí ò ga yẹn ni mọ̀nàmọ́ná yóò sán pa. Nígbà tí aṣáájú agbésẹ̀ àti alúwẹ̀ẹ́ bá pàdé ara wọn, àwọn ẹ̀rún àṣẹ òdì negatively charged particles yóò fò gbàgì mọ́ àwọn ẹ̀rún àṣẹ ojú positively charged particle títí tí wọ́n ó fi poró àṣẹ ojú tí wọ́n ní. Nígbà tí àwọn àṣẹ òdì negative charges tó ń bọ̀ láti inú kùrukùru àtàwọn àṣẹ ojú positive charges tó ń bọ̀ látòrí ilẹ̀ bá fò mọ́ra wọn gbàgì pẹ̀lú eré burúkú la máa ń rí mọ̀nàmọ́ná. Báyìí ni iná mọ̀nàmọ́ná tá a máa ń rí ṣe máa ń ṣẹlẹ̀. Eré burúkú tí àṣẹ òdì negative charge àti àṣẹ ojú positive charge máa ń sápàdé ara wọn yìí máa ń mú kí àwọn gáàsì tó wà lójú ọ̀nà wọn gbóná kọjá àfẹnuròyìn. Àwọn gáàsì yìí á gbóná débi pé kódà wọ́n á gbóná ju orí òrùn lọ nílọ́po márùn-ún. Ìgbóná burúkú wọn yìí ló máa ń jẹ́ kí àwọn gáàsì ojú òfurufú yìí tan ìmọ́lẹ̀. Kó lè yé wa dáadáa, tẹ́ ẹ bá fi irin sínú iná tó gbóná janjan, ẹ rí tí irin náà yóò pọ́n. Ìdí tí irin náà fi pọ́n ni pé ó ti gbóná kọjá àlà. Fúndìí èyí, ìdí táwọn gáàsì náà fi ń taná ni wípé wọ́n ti gbóná kọjá kèrémí. Iná táwọn gáàsì ojú òfurufú ń tàn yìí gan ni mọ̀nàmọ́ná tá a máa ń rí. Àwọn gáàsì tó gbóná janjan yìí kì í taná nìkan, wọ́n á tún máa ti àwọn afẹ́fẹ́ tó wà láyìíká wọn pẹ̀lú eré burúkú, tí àwọn afẹ́fẹ́ yẹn náà á sì sá eré burúkú lọ ní gbogbo ọ̀nà. Eré àwọn afẹ́fẹ́ yìí ló máa ń dé etí wa tá a máa ń gbọ́ bíi àrá.
Màá máa ṣàlàyé bá a ṣe ń gbọ́ràn nígbà tó bá yá, ẹ ṣáà máa fọkàn bá mi ká lọ. Ní báyìí, mo lérò pé ó ti yé wa pé àwọn gáàsì tó gbóná janjan lójú òfurufú ni wọ́n ń tan ìmọ́lẹ̀ mọ̀nàmọ́ná fún wa, àti pé bí wọ́n ṣe ń ti àwọn gáàsì mìíràn pẹ̀lú eré burúkú ní àrá tó máa ń dún gbàù létí wa. Bí mọ̀nàmọ́ná àti àrá ṣe máa ń sán láti inú kùrukùru sórí ilẹ̀ náà ni wọ́n máa ń sán nínú kùrukùru kan àti láàrin kùrukùru méjì. Ṣé aṣọ ti sáná tó sì dún pàràrà lójú yín rí nígbà ọyẹ́? Ìgbésẹ̀ bí mọ̀nàmọ́ná ṣe ń kọ mọ̀nàmọ́ná lójú ọ̀run àti bí àrá ṣe ń dún gan náà ló yọrí sí bí aṣọ yín ṣe ń sáná tó sì ń dún pàràrà lásìkò ọyẹ́. Iná tó ń sá níbi aṣọ yín yẹn jẹ́ mọ̀nàmọ́ná tíntìní, nígbà tí ohùn tẹ́ ẹ máa ń gbọ́ tó máa ń sá pàràrà yẹn jẹ́ àrá tíntìní. Bí àṣẹ ojú positive charges ṣe ń sarajọ sójú kan lójú sánmọ̀, tí àṣẹ òdì náà ń sarajọ sápá bòmíì títí tí wọ́n ó fi pọ̀ débi tí wọ́n fi lè fò mọ́ra wọn gbàgì náà ni àwọn àṣẹ ń sarajọ sára aṣọ tó máa ń sáná pàràpàrà lásìkò ọyẹ́. Bí àwọn àṣẹ ṣe máa ń sarajọ sápá ibì kan títí tí wọ́n ó fi fò mọ́ra wọn gbàgì là ń pè ní mọ̀nàmọ́ná aláìsúnra táwọn òyìnbó mọ̀ sí static electricity, tó túmọ̀ sí pé iná mọ̀nàmọ́ná ń gẹ́kì tàbí sarajọ sápá ibì kan láìsúnra títí tó fi padà láǹfààní láti súnra. Báyìí náà ló ṣe máa ń ṣẹlẹ̀ nígbà tí iná bá gbé yín nígbà tẹ́ bá fẹ́ ṣílẹ̀kùn. Ohun tó sábà máa ń ṣẹlẹ̀ ni pé àwọn àṣẹ òdì negative charges sarajọ sí yín lára ní kété tẹ́ ẹ nawọ́ sílẹ̀kùn. Àwọn àṣẹ òdì negative charges náà sá eré kàbàkàbà lọ bá àwọn àṣẹ ojú positive charges tó wà lára ilẹ̀kùn. Eré táwọn olódì sá yìí ni iná tó gbé yín. Pẹ̀lú àlàyé tí mo ṣe yìí, ó yẹ kẹ́ ẹ ti máa rí ìbáṣepọ̀ tó wà láàrin mọ̀nàmọ́ná ojú ọ̀run lightning àti iná mọ̀nàmọ́ná electricity tá a fi ń tan oríṣiríṣi nǹkan láwọn inú ilé wa. Ẹ jẹ́ kí n mọ̀ lábala àríwísí tẹ́ ẹ bá rí ìbáṣepọ̀ náà. Tí ìbáṣepọ̀ yìí kò bá tí ì hàn sẹ́yìn, ẹ má dààmú jìnnà. Mo máa ṣe fọ́nrán míì lórí bí iná mọ̀nàmọ́ná electricity ṣe ń ṣiṣẹ́. Nǹkan míì tó yẹ kó ti yé wa báyìí ni pé àrá kọ́ ló máa ń sápa àwọn èèyàn àtàwọn nǹkan míì. Ohùn lásán ni àrá tá à ń pè ní thunder. Mọ̀nàmọ́ná lightning ló máa ń sán pa àwọn èèyàn, ẹranko àtàwọn nǹkan míì. A jẹ́ pé àṣìsọ ọ̀rọ̀ ni táwọn èèyàn bá sọ pé thunder fire you there. Mọ̀nàmọ́ná lightning ló máa ń sán pa àwọn èèyàn, ẹranko àtàwọn nǹkan míì.